Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó fẹ́ gbọ́ ó ń wà láàrin wọn, wọ́n kó K1 jẹ ẹ̀rí, wọ́n fọlá K1, wọ́n fi ń dáńsí, wọ́n fi ń àlùbáríkà náà ń pè. So irú wọn yẹn ò ní fẹ́ ẹ̀rí, àwọn gan ò ní pẹ́ kí K1 kó wá dàgbà kó wá lọ ẹ̀rí. Wọ́n ti wà pé ẹni tó bá ti sọ pé ó dàgbà báyìí lẹ́yìn àgbà, kèbí kéèyàn kú náà ni ẹ́, kéèyàn kú náà ló kàn. Àwọn àgbà náà lá ní pé ká máa kú. Èrè kan tó lé mi, ẹ̀mí ò tẹ̀ mọ̀ pé mi ti dàgbà. Orí ìyá rẹ burú, ìwọ ló dàgbà. Ṣé ìgbésí ayé tí wọ́n lò kékeré, bí wọ́n ṣe gbádùn kékeré, ṣé bẹ́ẹ̀ lèmi ṣe gbádùn? Ìwọ tó yẹ pé káwọn fi ń gbé ẹ wá skul ní gbogbo àtẹ̀mí yìí kọ́kọ́ kiri ìdájí fún mọ́ mi, màá kọ́kọ́ kiri lọ gbà bá kiri ìdájí dé màá ṣẹ̀ṣẹ̀ mọ́ múra skul. Gbogbo ìgbà yẹn àwọn bàbá ayé wọ́n ti wá fi mọ́tò jáyé níwájú St. Charles, wọ́n ti jáyé lẹ́ skul. Ó bá tún dago 2 ọ̀sán tá a tún jáde tán, ẹ̀rí ẹsẹ̀ ni màá tún fi rin bíi máìlì bíi 5 sí 10, ṣé àti ẹ̀jú bẹ́ẹ̀ lọ, bíi 25 or 35 mile ẹsẹ̀ ni màá tún fi rìn délé, tí ò sí owó mọ́tò. Tó yẹ pé tí n bá tún délé mi ò tún ní sinmi, tí n bá ti mu gàrí àti kúlíkúlí tán, mo tún kiri lọ nìyẹn. Olórí burúkú ẹ, ìwọ ń gbádùn láti kékeré ni wọ́n ṣe ń fi pé wọ́n ti dàgbà. Èmi tí mi ò tó yẹ pé mo gbádùn, èmi ò rí kékeré ni màá wá ní ẹ o. Mo wá wà ní age of 50 kan, mo wà 60 kan o, màá máa ní mo ti dàgbà. Kí wọ́n á ní mo ìgbádùn tí mo wá gbádùn nínú ayé, kí ni mo wá wálé ayé fún? Àgbà kí ni mo wá dì nígbà bá wà ní 60 tí mo ní mo dàgbà? Ẹ̀yin Nàìjíríà ẹ wà lọ, wọ́n wá fira wọn lẹ̀, wọ́n wá rí jẹ̀gẹ́jẹ̀gẹ́, wọ́n wá ẹ rí gbogbo exercise dáadáa tó yẹ kán mọ̀ ṣe, gbogbo eré ìdárayá tó yẹ kán mọ̀ ṣe, kán fi mọ̀ maintain body wọn. Ẹ rí kéwà ní gbogbo àti Kollington àti kéwà àti Barrister tí wọ́n yí ọkùn, tán yí ọkùn, tí tán fagbádá, tán dagbádá, tán sọra wọn dàlájà àgbà, tí Kollington náà sọra rẹ̀ di bàbá látìká tó náà wọ́n dagbádá bulẹ̀, wọ́n sọra àwọn dàgbàlagbà. Ẹ rí bá ṣe dàbí àgbàlagbà ni. Ṣé Barrister wa dàgbà ni? Ṣé Kollington gan ti dàgbà ni? Torí Nàìjíríà tó bá ti ń pè é lágbàlagbà báyìí, orí ẹ ó mọ wíwọ náà mọ̀ ṣe bí àgbàlagbà ni ó mọ̀ ṣe ó wà ní mọ̀pọ̀ ọmọdé ni àwájú gbàgbé jẹ. Àwọn àgbàlagbà mọ́ tètè kú ni. Ọ̀pọ̀ àwọn àgbà tó lọ́ọ́ bá kàn fẹ́ pé ẹ rí àgbà kínní èèyàn wà, ẹ má mọ ẹ wá wà lẹ́jọ́ 70, 75 gan ò tí ì dàgbà. Àárín mo ti rí 150 lórí Facebook, mo ti rí 150, mo rí 160, 75 gan. Nàìjíríà kò yẹ kẹ́ tí ì máa sọ pé ẹ dàgbà, ó yẹ kẹ́ sì máa ṣe chémchém, kẹ́ sì máa ṣe ẹ rí, kẹ́ sì máa jáyé lọ ní. Ẹ fẹ́ tètè kú nígbà tẹ́ bá wá sọ pé ẹ bá pera yín lágbà. Kì í ṣe pósí ìrìn àjò náà kankan ló kù kẹ́ lọ bọ́lọ̀ náà ni. Ìwà yín dẹ̀ ni ò dáa yìí. Ìwà owó yín tẹ́ fẹ́ lọ fi bọ́lọ̀ ọ̀hún pẹ̀lú àgbàwèrè tẹ́ lẹ́ẹ̀sìn pé ti dàgbà o, ẹ̀yin làgbàlagbà o, ẹ̀yin ni o, bàbá àgbàlẹ̀ yìí o, ẹ̀yin náà wà mọ̀. Àwọn ayé ò mọ̀ pé bàbá àgbà ẹ̀rọ ọmọ kékeré mi báyìí, wọ́n mọ̀ pé ṣàmà, wọ́n mọ̀ pé bàbá àgbàlagbà òde wa ẹ̀rí yóò ó lè kàgbádá sọ́rùn kó mọ̀ tẹ̀pá. Ọmọ kékeré ni o. Wọ́n wà máa tán torí owó rẹ̀ tán fẹ́ gbà, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀ ni o. Wọ́n mọ̀ pé ọmọ kékeré ni o. Àwọn ẹgbẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ó mọ̀ dọ̀bálẹ̀ fún, àwọn ẹgbẹ́ bàbá rẹ̀ ó mọ̀ ẹ̀rí, inú rẹ̀ ó mọ̀ dùn. Tó bá lọ jẹ́ kó rí òun wú jù tí ò lọ ẹ̀rí tó náà lọ ń ṣèṣe tán ṣe àwọn kan ti sínú sàárè ni. Kéwàá ò tí dàgbà lójú tèmi, kò kọjá ẹni tí mo lè bá sọ̀rọ̀. Ẹ mọ́dún tí mo lọ́n ti ń ṣe wáàsí fún mi. Ó ní ẹni tí aṣíwájú wa bá ṣe mẹ́rìírí, Kéwàá ló sọ, tí màá fi ẹ̀rí rẹ̀ múlẹ̀ lálẹ́. Ó ní tí aṣíwájú ẹni bá ṣe mẹ́rìírí, ó ní tí a bá fẹnu wa sọ̀rọ̀ fún, ó ní kò sẹ́sẹ̀ ń bẹ̀. Gbogbo ẹ̀yin wèrè fọlúfọlú tẹ́ pé àìké fásitì wa tẹ́ pẹ́ ń ga ni. Kó máa dùn, kó máa dán fún K1.
Ẹ kàn tẹ̀lé ní tó bá ṣubú lé ní báyìí, ó ní tẹ́ sọ tọ́lọ́run ò gbà fún gbogbo yín, tẹ́ pé àǹfààní tẹ́ ń rí lára rẹ̀, music ẹ̀ tẹ́ ń gbádùn ẹ̀ rí lẹ́sìn pé ní fan yín. Ìwà tó ń wù yẹn ò tẹ́yìn gan lọ́rùn, ẹ̀yin gan ò lè súnmọ́ ẹ̀, lè kò gìrì súnmọ́ ẹ̀ kàn orin rẹ̀ ló ń lẹ́kàn like. Kì í ṣẹni tí K1, kì í ṣẹni tó yẹ kẹ́ ẹ rí ẹ lè súnmọ́ ẹ kàn ẹ rí, ẹ kàn rí pé àwọn ọ̀rẹ́ yín kan like ẹ̀, lẹ́yìn náà kàn sí sọ pé ẹ like ẹ̀ kankan ẹ mọ́ ẹ tẹ́ ẹ ṣojú ayé tí ẹ tẹ́ ẹ rí tẹ́ ẹ ń jẹ́ kó rí K1 náà mọ owó tí K1 náà tí ò fẹ́ já rẹ̀ kó pe rẹ̀ sákèsì. Tẹ́ ẹ bá ṣe nǹkan tí gbogbo ayé bá sọ pé kíní, èyí á dẹ̀ change pattern yẹn. Ẹ rí Barrister ni, gbogbo nǹkan àmúṣayé ni K1 ló jogún lára Barrister. Ó wá kẹyọ kan tí Barrister ní tí K1 ò ní. Bàrí ọ̀pọ̀lọpọ̀ ẹni nígbà tó máa crown Òṣùpá ni ọba orin ló fi jẹ, kò fi jọba fújì. K1 ò gbọ́dọ̀ jẹ́ kí yẹn tiẹ̀ bí òun nínú débi pé ó máa sọ, ó máa wá gbé Agbájé lọ́lá wá gbé sínú, a máa ṣe eye service débi pé àwọn ayé wa máa rí i pé eye service ní ìwà K1 á máa ṣòwò ẹ̀. Barrister ò ṣe K1 kí K1 lọ́mọ gbọ́ lé ní. Ẹ ti pàdé nínú ayé tí ó wà láyé, kò sí láyé mọ́. Àti pariwo fún yín pé ẹ má ṣe, ẹ ṣe dáadáa ni. Gbogbo tẹ́ ẹ bá ṣe fún Barrister, àdúrà lẹ fi ń ṣe fúnra yín. À ń pe àkíyèsí K1 sí gbogbo ohun tẹ́ ẹ bá ṣe fúnra yín, torí bí ẹ̀yin tí náà bí tí ẹ̀yin náà bí ń tẹ́ ẹ bá ṣe fún tẹ́ ẹ fi ń tọrọ fúnra yín yẹn, gbogbo tẹ́ ẹ ṣe fún Barrister náà náà máa ṣe sẹ́yìn náà, bí tí ẹ̀yin tí bí tí ó ṣe máa rí nìyẹn. Ṣe níbi tó yẹ bá yẹ kémi dẹ̀ bá nǹkan tí mo bá bá nǹkan mi ń bẹ̀, ó máa ń dùn èmi tí mo pè mẹ́ńtọ̀ mi. Àwọn ìwà tèmi ò lè wù, kódà kó tẹ̀ jẹ́ mi àtàtíwájú mi yẹn tí gbogbo ayé jọ mọ̀ wá pọ̀ yẹn, kó jẹ́ pàǹjà tàbí pẹ́ ni ẹ̀gán ṣẹ̀ mí ṣe mi ò ní jẹ́ kẹ́ anybody ẹ rí èmi àárẹ̀ mi àti ẹni èmi àtọ́lọ́run ló máa wà, torí mo mọ̀ pábùkù ẹni yẹn àbùkù mi ni. Wọ́n wá sojú ayé sí ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ lẹ́yìn. Ẹ sọ̀rọ̀ jèrè, ẹ má jí sòrò jèrè, ẹ ṣe tó bá wù olúwayé sẹ́yìn fẹ́ máa ẹ̀yin fẹ́ rán wọn ni. Ẹ ṣe ẹ rí ẹ bá ké wá sódodo ọ̀rọ̀, kó má bọ ọmọlúàbí rẹ̀ jẹ́, kó má fìfẹ́ ẹnu ìfẹ́ ẹnu agídí ọkàn, èmi ni mo tó yé, èmi ni mo jù yìí, tí mo bá ṣe abẹ́ gé, tí mo bá fẹ́ ni wọ́n gbọ́dọ̀ fẹ́, tí mo bá rárá. Èèyàn ojúlówó tó yónú ìdodo ní jáde ìdajì ara. Àbùkù tó bá kan Barrister ó kan K1. Àwọn tó ń pàtẹ́wọ́ fún yín nísìnyí pé ẹ wíire, ẹ wíire, ẹ wíire náà ni ó padà tún sọ fún yín pé ó kọjá yìí ẹ nígbà tó tẹ̀ ti wù yẹn làwọn tún àwọn gan ti gba tiẹ̀ mọ́ nǹkan kan tó ti fẹ́ máa lẹ́sẹ̀ ọ̀gá rẹ̀ nǹkan kan yẹn. Ẹ ṣe sọ fún gbà yẹn, ẹ mọ̀ pé ẹ bá sọ fún kò ní gbọ́, ẹ dẹ̀ mọ̀ pé ọlá rẹ̀ náà la fi ń mí, ntọ́ bá fẹ́ náà lágbọ́dọ̀ bá fẹ́. Ẹ yẹ pé inú wa náà dùn bá náà sì mọ́ takù Barrister yẹn, inú wa ò dùn torí bàbá yẹn ò ṣẹ̀ wá o. Nǹkan tí bàbá yẹn dẹ̀ ṣe ó clear, bàbá yẹn fọgbọ́n ṣe. Ọba orin ló lòun fi jẹun, ò fi jọba fújì, òun ò dẹ̀ fi jẹ ọba lé Wàsíù Àyìndé lórí, òun ò fi jọba lé ṣoṣo lórí. Tí Saheed Òṣùpá gan dẹ̀ mọ̀, tó ń gan dẹ̀ mọ́ ṣe bà fún K1. Saheed Òṣùpá lọ during that time, Saheed Òṣùpá lọ sí show K1 kan, bó ṣe náwó fún K1 lórí stage, èébú ni K1 ń bu Saheed. Tí ẹ wá rí tí K1 máa ń pọ́nlé dáadáa nísìn tí ó ti kọ́kọ́ fojú ẹ wá wo Saheed náà, kí Saheed náà wá gbé K1 náà sínú. Ó náwó, ó ń jábẹ́lì, ó náwó fún orí òwe ní K1, ó sàn ẹ̀rí, ó ń jọ jùkọ́ lu Saheed lórí ni. Adé tó wà lórí òun, ọba fújì lòún jẹ ẹni bí kinní kan ò bá kú ọba kan. K1 ẹbí Saheed Òṣùpá á sọ Saheed kúrò lórí stage ni, Kò fi ṣe bínú, but ó dùn pé a kí ló dé, ẹni tó ń ti ń wòran, tó ń ti wọ pátá wòran ẹ̀ ló wá mọ bá ṣe competition. Ṣé kí mò jìnnà sórí ni? Kí wàá ló mú wọn ọ̀rọ̀ eléyìí náà wá tèkì báyìí náà wá ń kọrin bù ntí ò tiẹ̀ yẹ kó, kò tiẹ̀ yẹ kó fa kinní rárá. Ọba fújì káfàtà ní kéwàá ń pè ní bẹ́ẹ̀ Barrister pé ẹ gbọ́, kí ló forin òwe, kí ló forin fún Saheed Òṣùpá lórí ọba orin? Tẹ́ ẹ bá lè kí congratulation, tẹ́ ẹ forin kì so yẹ kẹ́ ẹ tiẹ̀ jẹ́ kán tiẹ̀ irú nǹkan yẹn kó débi pé Saheed kó wà fura pé ó dàbí pé inú ń bí K1 òun, inú K1 òdo. Ẹ rí pé gbogbo nǹkan yẹn náà ló fẹ́ fàrífín láàrin Saheed àti K1 náà. Àìlákìyèsí tó náà ni, àìlákìyèsí tó ni. Gbogbo irú àwọn nǹkan yẹn kò yẹ kó mọ̀ fa ìdọ̀tí. Ẹ wo K1 nínú Wisdom and Correction story zebra, ẹ̀rí ó wá fẹ́ mọ̀ ṣẹ́ mọ́tàn K1 lára. Ẹ lọ gbọ́ Wisdom and Correction, ẹ lọ gbọ́ bí Barrister ṣe analyse, bó ṣe sọ, bó ṣe ṣe wáàsí yẹn, tó fi zebra tó fi ṣe wáàsí fáwọn tó bá létí, tọmọ̀rọ̀ gbọ́, tó gbọ́ Yorùbá, tọrọ yé, tó wé yé, tí gbogbo nǹkan yé. Ẹ lọ gbọ́ analyst tí Barrister bó ṣe ṣàlàyé ọ̀rọ̀. Olówó inú mìíràn tán ní ìjọra ẹni lójú dé, ó ló bẹ̀rẹ̀ sí ṣe quick quick match. Ẹṣin zebra tó ní funfun àti dúdú lára ẹ, ó lẹ ẹ mọ̀ pé ẹṣin náà fine gidi gan. Ó ló fine gan, ẹṣin ẹ dẹ̀ fine. Ó nítorí rẹ̀ inú mìíràn báyìí, ó bẹ̀rẹ̀ sí ẹ̀rí ìjọra ẹni lójú dé ni, ìgbéraga ẹ̀ wá pọ̀. Ẹ̀rí ẹṣin tí ì ṣe ìbò tẹ́lẹ̀ ló bẹ̀rẹ̀ sí pé quick match, ló bẹ̀rẹ̀ ìbò. Ọmọ Yorùbá ní lóun sọ Yorùbá mọ́ o, ìbò lòun báyìí o, ọmọ akíkan lòun o. Lẹ́sìn bá bẹ̀rẹ̀ sí sọ fòdẹ́ lẹ́nu ẹ̀rí yóò mẹ́ lẹ́sìn sọ ìgbéraga ìpọ̀. Ẹ̀rí ó bá K1 mú so àfi bí ó lẹ̀ mọ́ K1 lára mọ́tímọ́tí ni. K1 bọ́ sínú òṣèlú báyìí, owó dé, owó dé, ilé dé, gbogbo nǹkan dé, ọlá dé, connection dé, gbogbo ẹ̀rí ìjọra ẹni lójú wa fẹ́ dé. Kí K1 má kó mọ bẹnu àtẹ́lu ọ̀gá rẹ̀ ní ẹni táwa fi ṣe mentor, K1 táwa fi ṣe mentor ẹ pé bàbá bàbá gangan, a tún fi bàbá bàbá gan ṣe mentor ní gbogbo àtà sùn ta kiri yẹn. Ọpẹ́lọpẹ́ àwọn wá sí àwọn Barrister, wá sí àwọn K1 yìí tá à ń gbọ́, tá a ti mọ̀rọ̀ gbọ́ látọ̀dọ̀ Barrister kó tó di pé àtúnwá bẹ́ sí K1, àtúnwá tẹ̀lé K1 náà káàkiri gbogbo ẹ̀rí. So tá a bá ń gbọ́ K1, bí ìgbà tá à ń gbọ́ Barrister ni. A mọ̀ pé wáàsí là ń gbọ́, kì í ṣe pé akàndédé wá sí Làfárí àṣà, akàndédé wá jó àwa náwó kankan. Tá a bá kọ́ dé Làfárí àṣà, Bolúmídé ọ̀rẹ́ mi wà ní Chicago, kò tí ì kú. A lè pé bíi méje, a lè tó 10. Bàbá páàkì mọ́tò tí gbogbo wa bọ́lẹ̀, ta dórí àga tán, ta ọ̀dà, ta jókòó. Èmi àtolù a máa kọ́kọ́ jókòó ná, àwa máa máa ṣe fàájì wa, a máa concentrate pẹ̀lú orin tí K1 ń kọ lórí stage, torí ó ṣẹ̀ máa bẹ̀rẹ̀ eré ni. Wáàsí K1 yẹn, a máa concentrate lé lórí. Tó bá wá ṣe wáàsí tán, tó wá fẹ́ bẹ̀rẹ̀ àlùjó, ó lè pa àwọn èèyàn lè gorí stage wa máa náwó kankan. Ẹ̀ ẹ̀ lèmi àtolù àṣẹ wa gbẹnu sí nǹkan mímu, torí gbogbo nǹkan tí K1 sọ yẹn, àwọn nǹkan tẹ́mi grab nínú àwọn orin tí K1 ń kọ yẹn, èyí tó lùmídé grab, tó bá ti dijọ́ kejì, a máa discuss ẹ̀ pé olù orin wá sí àná yẹn, K1 rí ṣe o, story ti ọ̀bọ tí K1 ń sọ yẹn, ọmọ ìjàpá yẹn, ọlọ́gbẹ́ ìwẹ́ ni tòótọ́ o. K1 náà rí story orí sọ o, ọgbọ́n wà nù kínní yẹn o. Olù náà sọ gbogbo nǹkan tó fi o àkọ́ńbá ẹ̀ ó lèmi àti bàbá yẹn ṣe la ṣe kí gan, máa ń discuss gan. Olù ó wà Chicago báyìí, àjọ sùn ta kiri ni, ìyá jẹ ségèsè wa lára. Gbogbo àdúrà tá a máa ń gbà káàkiri nígbà tá a sùn ta, gbogbo àwọn èèyàn kéèyàn tá a máa wà láàrin wọn, tá a kàn máa yọ wọn lẹ̀, àwa máa fi wọn lẹ̀ tiwa, àwa lọ chọ́ọ̀chì, a lọ ṣọ́ọ̀rù, a lọ gbàdúrà. Gbà tá a bá tún máa dé orí brandy tẹ́tẹ́ tán ta nǹkan kan ní ghetto yẹn náà látò bá wọn. Àwa dẹ̀ ti lọ gbórí ọ̀fẹ́ wákàtí bíi mẹ́rin márùn tó yẹ kí mo máa sọ fólù pé condition ló kó wa àtàwọn pípọ̀ ipò olù, àwa ò ń sára wọn o. Tó bá yá, ìlú òyìnbó láti máa máa ṣe pàdípàdí wa, láti máa máa ṣọ̀rẹ́ wa o. Ó kàn rí bẹ́ẹ̀ fún wa léni ni. Ó lò ó má jí sòro, ọjọ́ iwájú wa dá o. Tá a bá ti ṣe nǹkan táwọn ẹ̀hànnà yìí ń ṣe nígboro, tá a ti wo ọjọ́ iwájú wa já, ìyà tó ń jẹ wá lé ní sí ma tá a máa fi ń console ara wa. Tèmi àtòlù máa sọ gbogbo àdúrà wa gbà.
Èmi wà ní Germany, pàdí mi wà ní Chicago bá. Gbogbo ìgbà tó bá pè mí lórí fóònù tá a bá ń sọ̀rọ̀ ló máa ní Ṣọlá, ah, ó ti sọ gbogbo ọ̀rọ̀ eré o, ní tó bá yá ìlú òyìnbó ní gbogbo wa ti máa sọ̀rọ̀ o. Àbóòrí àdẹ̀tí sọ̀rọ̀ lóyìnbó lé ní báyìí. Mo ní ah, confirm ni. Nígbà tó yẹ pọ́ lọ́run ló sọ bẹ́ẹ̀ fún mi. Gbogbo ìgbà yẹn tí àjẹ wa àwọn ọ̀rẹ́ mi wọ́n á sọ, wọ́n á ní láti kékeré sọ láti mọ̀ pé rẹ̀ prophet, torí pé mo mọ̀ pé mi ṣara yín. Condition tí mo bára mi gbà tí mo dé yẹn, ah, kì í ṣe ẹ̀rí, but kò sọ́ption. Still náà mo tún pàpà help màmí náà ni. Mo help màmí títí títí, èmi mo sin màmí jù, torí àánú ẹ̀ máa ń ṣe mí ni pé à màmí, ẹ̀yin náà ti bímọ, ó ti pọ̀ jù, kílẹ̀ wá wálé olórogún gan, ilẹ̀ wá wá bí ẹ ti mọ̀ pé bàbá ẹ̀ ti níyàwó kan tẹ́lẹ̀, kò yẹ kẹ́ tún lọ sí kejì ń bẹ̀. Ẹ rí, ẹ̀yin lẹ dá gbogbo wàhálà ìsira yín lára báyìí, màmí. Ẹ rí, tẹ èmi àti màmí tá a bá ń sọ̀rọ̀ tọmọ tìyá, tí mo bá ń gba màmí mọ́ra, tí màmí bá mi jiyàn, wọn ní ọkọ mi àbó rí báyìí, ẹ mọ̀ kẹ́ ti wá fẹ́ tó ẹ fẹ́ gan, ẹ kàn wá torí ara yín bọ̀ ní olórogún. Gbogbo àwọn kan ẹni mo fi máa ṣe wá sí fẹ́ yẹn ọmọ kéékèèké tẹ́ máa mọ̀ pé ẹnìkan ti níyàwó, tẹ́ máa lọ torí ara yín bọ̀ bẹ̀, tẹ́ máa níyàwó rẹ̀ asán, tàbí pé ẹ lọ sí kejì ń bẹ̀. Wo ogun ọjọ́ iwájú ni o. Dubai, ó mọ̀ pé máa yẹn ti níyàwó, still náà ó fi máa yẹn lọ́rùn lẹ̀, ó jẹ́yàwó rẹ̀, ó gbádùn rẹ̀, ó sáà ní tipátipá, ó fẹ́ fẹ́, ó fẹ́ fẹ́, ó fẹ́ fẹ́, ó ń dùn léni o, ó lè rí fẹ́ léni kó dùn o, ogun ọ̀la ni o, ntó ń dá yẹn kó ya ready fún wọ́ọ̀ lọ́jọ́ iwájú ni. Tọmọtọmọ dẹni nírògùn yẹn máa ń jáyàn. Ṣé ẹ ó mọ̀, òun fi ìyàwó máa yẹn báyìí, òun fọkọ rẹ̀, òun fi ń dà láàmú. Tí gbére bá gbé ẹ tó bá fi bímọ fún ó dáràn. Tó lọ sí kejì ńbẹ, tó lọ torí bọlé olórogún, ọ̀ràn ló dá. Gbogbo ẹ̀yin obìnrin olójú kòkòrò tẹ́ ẹ ti torí owó lọ torí ara yín bọlé olórogún, tó yẹ pé ẹ kàn wá lé ọlá nínú yóò dùn, ìbànújẹ́ lẹ́ẹ̀rí ńbẹ. Ẹ̀rí ayé yín wo, ẹ jẹ ìyà yẹn wo. Ọlọ́run ti gbé, ó ti gbé mi wá báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti fọwọ́ ara yín, tẹ́ ti fi ojú kòkòrò, tẹ́ ti fi báyà ara yín dé, tẹ́ fi fira yín sínú dè, tẹ́ dera yín, tó yẹ pé bẹ́ẹ̀ sì lọlé babaláwo lẹ́ ń lọlé aláàfáà, ẹ̀ tí ì rí solution náà, ẹ̀ tí ì rí dùnú náà. Wòlíì yín ti dé, kò ná yín lówó, kò ná yín ní kankan, ìgbàlọ́fẹ́ ni. Ẹni tó bá mọ̀rọ̀ gbọ́, tó lè ronú jinlẹ̀, tó lè rántí àwọn aburú rẹ̀ tó ṣe síra rẹ̀, tó ṣe láṣìírí, tó ń dá gbé káàkiri, tó fi rẹ̀ sínú dè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní ayé tọ́lọ́ gbé mi sí ló fi ra wọn sínú dè àfọwọ́fà tí wọn ò mọ̀, tí wọ́n náwó kiri lé babaláwo, lé aláàfáà báyìí, tí ó dẹ̀ mọ̀ pé ogun tí ń jà ń yẹn, ẹ rí òun náà ní solution ogun yẹn tá a fi solve, ẹ rí kò mọ̀. Ogun tó ń jà yẹn, ogun àfọwọ́fà rẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ tó jí bọ́lé olórogún, ẹ jẹ́ ìyá ẹ o. Àtakóró orí ogun tí wọ́n ń ṣe kiri, àǹtí, wọ́n ti rówó lágbára ṣe gbogbo ẹ̀ fún ẹ ní wọ́n ṣe wò ó pé máa yẹn ò lè fẹ́, ṣebí ìyàwó mẹ́ta péré wọ́n ló ní, màá sì kẹrin bẹ̀ ni màá mi, ẹ má worry, kò sí nǹkan kan, ẹ má worry. Ìyá rẹ̀ ó mọ̀ sọ fún pé àrò dáadáa, ilé olórogún mọ̀ ní mọ̀mọ́ lọ, àmọ́ mi kò sí nǹkan kan. Ẹ rí i pé ẹ̀dẹ̀ ní mọ̀fẹ́ ilé táwa nù rẹ̀ olókọ̀, òun ló kọ́lé, ó tún ra mọ́tò fún mi. Ṣé ẹ wá fẹ́ kí n san lẹ́sàn? O èmi ń bẹ́ sọ báyìí o, rò dáadáa o, kò sí nǹkan kan, màá mi màá fẹ́, ẹ jẹ́ ń fẹ́. Sọrí pé ìyá rẹ̀ sọ fún ẹ condition náà jẹ́ kí ìyá rẹ̀ lè lahùn tán. Ọ̀rọ̀ tí abiyamọ máa ń sọ fún ọmọ tọmọ bá ti fẹ́ lọ torí bọnú omi gbóná, orí condition iṣẹ́ tọ́lọ́ fi ṣàdánwò fún ìyá rẹ̀ ń period yẹn, kò jẹ́ kó lè bẹ́ẹ̀ sọ, kó dìjà láàrin ẹ̀yin méjèèjì. Orí ìwọ gan sáyé ran létí ni mọ́mí, ẹ̀gùn ká ẹ̀gùn kankan mọ́tò yìí yẹ ilé tẹ wàánu rẹ, ẹ ti wà yí pákín ló kọ lẹ́wà ni mọ́fẹ́ kí n rò dáadáa. Kí ni mo tún fẹ́ rò? Ẹ mọ̀ pé tí n bá ti fẹ́ mọ́ báyìí, ó lè lé kúrò nílé, mọ́tò yín gan ó lè gbáǹdì. Ẹ torí pé ẹ ló ti níyàwó mẹ́ta náà ni, ìyàwó mẹ́ta tẹ ló ní ní kíni màá mi, ìyàwó mẹ́ta kíni, ṣebí kálukú ó ṣe tiẹ̀ ní. Ọkọ mi ó dáa lẹ́yìn ìyá olórí burúkú Tó dẹ̀ mọ̀ pé kò dáa. Nígbà tó bá ti ní ò sí wàhálà, kò sí wàhálà, torí àtẹnujẹ ayé rẹ ti bàjẹ́. Ó dẹ̀ rí ogun ọjọ́ iwájú, ó dẹ̀ rí iwájú ọmọ rẹ báyìí torí àtẹnujẹ. Orí kò lè jẹ́ òpin ọmọ rẹ kó pariwo lé lórí, kó dìjà, kó kọ̀yìn sí, kó kọ́lọ̀ mọ̀ pé yes, ọ̀rọ̀ tọmọ tìyá ló dìjà láàrin ẹ̀yin méjèèjì, òdodo ló bá sọ. Ìwọ náà ó dàkọ̀ orí ìwọ ti kú báyìí, ó ti bá tiẹ̀ lọ báyìí, ogun ti ń ja ọmọ rẹ báyìí, ó wá wà ní afẹ́fẹ́, ó wá sunkún. Ìwọ gan rí bí wọ́n ṣe ń dààmú ọmọ rẹ nílé olórogún, orí bá ṣe ń fi nàkànàkà, bí ṣe ń lọlé babaláwo kan, ní ń lọlé aláàfáà, kò sí fọkànbalẹ̀, kò sí dùnnú mọ́, ọkàn rẹ̀ ò balẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Orí ọmọ bíi mẹ́rin ló ti bí síbẹ̀ báyìí o, sọ ẹ ti rọrùn. Ẹ jẹ gbirigidi ìyà, ẹ wá bí màmí léèrè, ẹ wá bí èmi náà léèrè, ń ṣàlàyé fún yín. Lásàlẹ̀ ẹ rò pé mo ta kété lọ́rọ̀ ọ̀rọ̀ olólóbìnrin dé ni, ọ̀rọ̀ olólóbìnrin dé tí mo bá sọ pé mi ń ṣe sì dán ibi ní girlfriend tẹ́ ẹ̀ máa rò pé rọ mo máa pa. Èyí tí mo bá ti dórí inú yín kó gbóbò jáde, kó àṣẹ fídíò, kó ní mo mọ̀ dídó o látọdún tẹ́ ti mọ̀ mí. Ntẹ́ ẹ wá fi máa rò tẹ́ ẹ máa fi pè mí láṣẹ́wó o, aṣẹ́wó ni o, kíní kan o, kankan o, ní wàá máa yà mí lẹ́nu. Ìyàwó jẹ́ olóògbọ́n. Ìwọ bọ̀dá tó kàn ń jùdí wéréké wéréké yà kiri lórí pé o ti fáìn, ó wá dó obìnrin káàkiri. Ó jẹ pírígìdì ìyàwó onírè yẹn rẹ, ó wá fokó rẹ dára káàkiri, olóhùn fi fáìbọ̀ ìdó wọn ni ó ṣe kiri ní kankan. Obìnrin ò tí ì gbá ọ́n di ni. Tóbìnrin bá fún ọ ní àbàrá ní ìdí, ìjọ tó bá wo tó ti ṣe ò ti mú jẹ, ìjọ tó bá bọ́ sọ́wọ́ kan tí ó bá fún ẹ ní ìládìí, tí ó ti kí ẹ ní lẹ́sìn tí òòrè yẹn tí kí ẹ rí, ṣé òun lù wọ́n jìbìtì bó ṣe ń do wọn, lù wọ́n jìbìtì ara, ó tún lù wọ́n jìbìtì owó, kò tí sí kankan. Ìmí gan ọ̀rẹ́ rẹ̀ gan ló tún fẹ́, ọ̀rẹ́ rẹ̀ ló tún fẹ́, ó tún fún lóyún, ó tún ṣàfojúdi. Gbogbo èyí tẹ́ ẹ mọ́ ṣàfojúdi sáwọn obìnrin, ẹ jẹ pírígìdì ìyà. Ṣe ẹ ṣe rẹ́ dáadáa? Gbogbo wá sí mo ti ṣe 8 years ago, 9 years ago, láwọn old video mi tí Ọlọ́run ti ní lọ pé gbogbo yín ṣàkíyèsí, gbogbo ẹ̀yin ọkùnrin oníṣìnà yẹn tẹ́ ẹ̀ fi òsì orí lẹ́mí yín ṣe gùn ńlẹ̀ ṣe kú. Gbogbo ẹ̀yin ọkùnrin oníṣìnà àtẹ̀yin obìnrin oníṣìnà yẹn náà, gbogbo yín mo ti ṣe wáàsí fún. Ta ni mi ò ṣe wáàsí fún tán? Mo ṣe wáàsí fọ́ba, mo ṣe fún joyè, mo ṣe fádájọ́, mo ṣe fún sójà, mo ṣe fáwọn olórí orílẹ̀-èdè, mo ṣe fún gọ́vnà. Ẹ̀yin ni torí pé tí mò ń sọ òwe létí ìjẹ́ nǹkan kan lójú yín. Ẹ̀yin ni èmi tí mò ń tí Ọlọ́run gbẹnu mi sọ̀rọ̀ fún wọn. Èmi mọ iye àwọn èèyàn tí mo ti jíṣẹ́ fún, mo mọ̀ pé mo ti ṣe wáàsí. Bọ̀tẹ́ tá a bá wá ṣe wáàsí fún, tó bá létí òun di tàbí lọ ń jọra rẹ̀ lójú, wá lọ sí rẹ́dẹ̀ẹ̀dẹ̀ kan, òun nu Ọlọ́run. Fìjàbí àti Wàsíù Àyìndé kí wọ́n ò lè ṣe kankan. Wọ́n bá ṣe, wọ́n bá gbọ́wọ́ pẹ́rẹ́, ọ̀ràn náà dá. Ọ̀ràn náà dá, wọn ò tún ní rọrùn wọ̀. Tọ́ bá ṣe mí jàmbá, tàbí tọ́ bá bínú, tàbí tí nǹkan kan tí mò ń sọ sí wọn, tí mò ń bá wọn sọ yìí, tí kankan nínú àwọn ọ̀rọ̀ tí mò ń bá wọn sọ yìí tó bá bí wọn nú, tọ́ bá ṣèṣì bínú, tínú bí wọn lásán, tọ́ bínú, wọn ò ní rọrùn wọ̀, wọn á jẹ pírígìdì ìyà. Ọlọ́run bá yín sọ̀rọ̀ ẹ ní kinní kan, ṣé nítorí pé mi ti ní lọ́kì pé mo kàn ráàánú gbà, ó wá gbẹnu mi sọ̀rọ̀ fún yín? Ẹni wèrè ló sọ̀rọ̀, ẹ lónígbòdì ọlọ́tí ni wèrè ni. Orúkọ wo tẹ̀lé sábọ̀dù fún mi tán, ó fún mi lórúkọ oríṣiríṣi gan. Wo ẹ mọ̀ pé sábọ̀dù fẹ́ bá ti ń jẹ́ ni, kò fẹ́ kọ́rọ̀ owó ẹ̀ létí, kò fẹ́ kẹ́ concentrate, tóró ń fúnra ara rẹ̀ gan mọ̀ òdodo ọ̀rọ̀. Nígbà tí mò ń jíṣẹ́ sábọ̀dù ní 5, 8 years ago tí mò ń jíṣẹ́ fún, ó mọ̀ òdodo ọ̀rọ̀ ló ṣe ń fún wa lórúkọ láti lè fi distract yín ni. Ó ẹ̀yin tí à ń bá sòdodo, tí ẹ òdodo wọ̀ yín létí, tẹ́ ẹ fi míìsì ẹ̀, tí àbámọ̀ rẹ̀ bá dé, pọ́nmọ́ntí kó ìyà ẹ jẹ́ ẹ lẹ́ ti yó, pọ́nmọ́ntí kó a sọ pé ẹ tí yó, kí ṣègè tó wà náwó gan yín sábà gbogbo yín sọ́ba ẹ jọra yín lójú. Ta ló dàgbà láti fún ní message nínú ayé? Message Ta ni ò lè pèyàn sákèsí? Ta lọ́lọ́run ò lè fi iṣẹ́ rẹ̀ rán kó fi rán kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù? Ẹ jẹ́ pírígìdì ìyá gbogbo ẹ̀yà aláfojúdi. Ṣé torí pé ẹ ti mọ̀ mí cheaply lóṣogbo èmi ò ṣe jọ yín lójúmọ́? Ẹ mọ̀ pé ràpátá àtẹ mọ̀ ń gbà yẹn, òun kọ́ ló sọ̀rọ̀ báyìí, Professor Ege ló sọ̀rọ̀ báyìí. Torí ràpátá àtẹ mọ̀ ń gbà yẹn ti ráàánú gbà. Ọlọ́run ó ti ń gbẹnu ọmọ tálíkà, ọmọ inú ẹrọ̀fọ̀, ọmọ àtàpátá dìde, ọmọ kò jẹ́ èèyàn, ọmọ nobody, ó ti ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀ fún gbogbo àgbáyé báyìí. Àánú ni mo rí gbà. Ẹ mọ̀ pé Professor Ege olórúkọ tuntun òun ni ràpátá àtẹ̀mọ́ ń gbà ẹ̀. Ẹ rí òun lẹ̀ ń wò nísìn, kì í ṣe èyí tẹ́ tí tẹ́ ṣe rán dáradára sí tí òjò yín lójú ń gbà yẹn. Ẹ rí nígbà tẹ́yìn dúdú, ẹ̀yìn dúdú, ẹ̀yìn aláwọ̀ dúdú tẹ́ sọ mí nù. Ẹ rí pé òyìnbó lórí mi yé ni, òyìnbó rí mi yé straight, ó rí mi, ó dá yàn mọ̀, ó dá yàn mọ̀. Ẹ rí ẹ̀yin kan wá fẹ́ máa jealous òyìnbó nísìnyí, ẹ̀yin olórí ibú, òyìnbó ti lórí rẹ̀ dì. Ràpátá ló ti wá di dìdìrì báyìí lọ́wọ́ abẹ́rẹ́ bí ṣe máa ṣe lórí íńtánẹ́ẹ̀tì ni lọ́wọ́ tún lóun tiẹ̀ tún wàásù tún ṣe rán dáadáa. Ràpátá òyìnbó, ẹ̀rí kò mọ̀ fẹ́yàwó mi náà, òyìnbó yẹn ti lórí rẹ̀ ni. Ẹ̀gbọ́n yìí lẹ ti wá jẹ́ tùbá ilẹ̀ wá wàásù ìrere, ẹ̀ wá sọ̀rọ̀ ìjọba ọ̀run. Bùrọ̀ṣọlá àbí kìí ṣe Bùrọ̀ṣọlá tá a mọ̀ gbà yẹn náà ni màálèmí náà ni mo kàn ti yàtọ̀ sí tìgbà yẹn ni. Ó yà wá lẹ́nu ẹ̀gbọ́n, kí wàá ló ṣe yín? Ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn sọ, mo ní orí wọn ló burú. Ẹ mọ̀ pọ́ lọ́run ló lò mí.